Tó Ọlọ́run Elédùmarè, ọba ògo ògo, ọba àjíkí, ọba àjígẹ̀, ọba afẹ́nifẹ́re, ọba àjùwàpè, agbẹnimọ́dẹ́yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógolálá ní ìlẹ́yẹ, ọ̀gbọ̀gbọ̀ tí gbára àdúgbò àwọn ọ̀gbọ̀n tí fi yọ ọmọ ẹ̀nú ọ̀fìn. Ọlọ́run Elédùmarè, ó dọwọ́ rẹ̀, adúpẹ́ o. Mo kà wá yẹ láàárọ̀ yìí pé ojú wa símọ́lé àlàyé. Adúpẹ́, adúpẹ́ pé òkun. Wọ́n ní yiniyini kẹ́ni lè ṣèmí sí. Adé afẹ́rù ọmọkùnrin òde ìgòdó ọ̀pẹ̀ àyìnyàn ifá kó tún lè sọ̀rọ̀ èmi sí. Ifá àyìnyàn o, Elédùmarè àyìnyàn o. Tó ẹ̀yin àgbààgbà 16 tí bẹ́ẹ̀ ló tù fẹ̀, ìbá yín o. Ìbá kọ́dà, ìbá ṣẹ̀dá, ìbá yémeyéme gbé kan gọ́gọ́ rúmọrúmọ, apanimọ́ àágùn lókìkí òru, ìbá yín arúgbó aṣọ mọ́balẹ̀, ìbá yín akásọlérí mọ́rẹ̀rù, obìnrin bàmí tán yanyan, ìbá yín o. Ìbá láàlú ògiri òkò, òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún, òbá ń dásọ̀rọ̀ tí ò tó dáṣẹ́ ẹlẹ́kún sunkún láàárọ̀ yìí ń ṣẹ̀jẹ̀, onímí sunmi láàárọ̀ yìí ń sọ fún ẹbọra títí látọ̀ pa èṣù mọ́mọ́ ṣe mí, mọ́mọ́ ṣe ilẹ̀ Yorùbá, ọ̀tá ilẹ̀ Yorùbá, ọ̀tá tèmi náà ni ọmọ bá mi ṣe. Bí ó ti rí gẹ́lẹ́ nù, bí ó ti rí nù. Torí wọn ni a bá ní wá àràbá ọ̀ràrà dá. Ìbalẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrẹ lápò kàtó dá lápò orí bẹ́ẹ̀ kò ló bá júbà ilẹ̀ ilẹ̀ alánú ilẹ̀ ìbàrẹ̀ o. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ májàpá ọ̀tá májò kálẹ̀ Yorùbá, májàpá ọ̀tá kálẹ̀ Yorùbá o. Wọ́n ní àtẹ́lẹwọ́ kì í káyé, bẹ́ẹ̀ ni àtẹ́lẹsẹ̀ kì í kánà. Òkìkí ayé kan kì í poṣù. Gbogbo ẹnikẹ́ni tó sásábẹ́ ìbàjẹ́ kan àbí kejì láti jalè Yorùbá lógun, abẹ̀wọlẹ̀ ọ̀gẹ́rẹ́ lónìí, alápòkà. Gbogbo ẹnikẹ́ni tí bá wò ó ṣe, àní ọmọ gbé wọn kọ gbé wọn mẹ́ka ló. Ìsọmọ tá a bí ńlẹ̀ Yorùbá ni, ìsẹni tá a fa bẹ́ bí ni àbá fa bẹ́ gbé jáde kó nù ya rẹ̀ tó jọmọ bíbí ilẹ̀ Yorùbá àbó jẹ́ elédè míì náà tó lòun ó jalè Yorùbá lógun, àlódọwọ́ ẹ̀yìn ilẹ̀ ọ̀gẹ́rẹ́. Àní ẹ mọ́ gbé wọn mẹ́ka ló, ẹ mọ́ jẹ́ wọn ráyè lójú ráyè tiwa. Bí ó ti rí nù, bí ó ti rí nù. Kí ló mú mi wá ní yàjóyàjó láàárọ̀ yìí? Ní pé n tá ń jẹ ńlẹ̀ ò tí ì tán náà ni, n tá ń jẹ lẹ́nu ìtàn, ọ̀rọ̀ ètò ààbò náà ló gbé mi wá. Mo dẹ̀ nígbàgbọ́ pé ojútùú ó wà láìpẹ́ lágbára lọ́wọ́ Elédùmarè àwọn tó dá ayé òun ọ̀run. Lánàá inú bí mi gan, àwọn jẹ̀ ń parọ́ tàn yín jẹ. Wọ́n ní tá a bá ń bá ọmọ yẹn ni, tá a bá gbá ọmọ yẹn ni létí, ọmọ ọba kan ò ní bẹ̀rù èèyàn. Òun ló mú mi bínú lánàá. Ìdí kejì tó tún mú mi bínú kò ju pé kùdìẹ̀kudiẹ tí ń wáyé láàrin àwọn olóṣèlú wa tí wọ́n dágun lásìlẹ̀ Yorùbá. Àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá dágun lásì wa gan, wọn èrí tiwa rò, wọn ò sì bẹ̀rù wa. Wọ́n máa ń wà pé kí là á ṣe pé owó ní ó tán. Ìdí nìyẹn tó mú mi bínú. Kì í ṣe olóṣèlú nìkan mo bínú sí, mo bínú sáwa tá a jọ ọmọ ìlú náà. Torí àwa náà kùdìẹ̀kudiẹ pọ̀ lọ́wọ́ wa táwa náà ń dálẹ̀. Àwa là ń fún wọn ní opportunity láti yàn wá jẹ. Nígbà tí yẹn bá dìbò fún yàn nítorí pé ó ti wá di commissioner àbó di governor, ẹ lọ mọ gbé ọmọ mi bímọ, ìyàwó mi fẹ́, ó fẹ́ ṣiṣẹ́ abẹ, mo fẹ́ ṣe wedding fọ́mọ, ẹ wá fún mi mọ́. Gbogbo kíní yìí yóò máa jẹ́ kó máa rí yín bí atọrọ jẹ. Ètò bá kàn nínú ìgbésí ayé yín, wọn ò ní mú ṣe, wọn ò ní mú ṣe. Bí tá a ti kùnà láyé àti lọ́run nìyẹn. A ti sọ di pé ẹni tá a bá ti yàn sípò ń lọ kówó jẹ ni, ó sì gbọ́dọ̀ fáwọn náà tiwa. Ní tí òjò kọ́pọ̀lọpọ̀ olóṣèlú wà, tí ò jẹ́ kí wọ́n ṣiṣẹ́ nìyẹn, tí ò jẹ́ kí wọ́n active ní àwùjọ. Wọ́n mọ̀ wọ́n pé èló mo fẹ́ fi ṣe nǹkan nígbà tí gbogbo owó náà Lẹ́tì gbà tán. Bó ṣe rí káàkiri nìyẹn, bó ṣe rí káàkiri nìyẹn ńlẹ̀ Yorùbá ń bí. Ẹ ra àwọn èèyàn torí pé èèyàn sípò, ẹ wá jókòó sílẹ̀ rẹ̀ látàárọ̀ dálẹ́. Tó bá ti lè wà ńlé ibẹ̀ lẹ́sìn jẹta àárọ̀, ẹ̀jẹ̀ tọ̀sán, jẹta lé tí mọ́pọ̀lọpọ̀. Tẹ́ bá ti dìbò fún tán, tí ó kẹ́rù rẹ̀ sápò ládùúgbò, yóò bá lọ gba lé síbò, ó mọ̀ pé ẹ̀níjọ́ òun gbádùn, mọ̀ pé ẹ̀níjọ́ òun gbádùn. Tọ́jọ́ bá wá lọ tí orí nǹkan kan ṣe, ẹ̀yin náà lẹ́kọ̀ọ́kọ́ bọ́ta tẹ́ máa pariwo òṣèlú bẹ́ẹ̀ kiri pé gbogbo àdúgbò, gbogbo àdúgbò yóò sá lọ fún wa ní kò wúlò. Ṣé n tẹ́ ẹ yàn sípò fún nù? Ṣé torí nǹkan tẹ́ ẹ fi yan lágbájá sípò fún ní kẹ́ lọ́ máa bá pẹ́ ọmọ rẹ fẹ́ sí wedding sóun ló bọ́ bí ọmọ ní ẹni tí ò bọ́ súnmọ́ ìyàwó rẹ̀ tó wá bímọ tán tó wá sọ pé òun dandan òní ò bọ́ sí kó mọ́. Tó o bá sọ fáìn, mo bímọ o, kíníkan kíníkan, tó bá fún ọ nìkan, tí ò bá dẹ̀ fún ọ, kò sí anything bẹ́ẹ̀. Tágbára rẹ ò bá kákó mọ́, mọ́ wòran. Má jẹ́ kó jẹ́ pé títí ẹ ní òdì ọ̀pọ̀lọpọ̀ gọ̀rọ̀ èèyàn lọ́wọ́. Ó pọ̀ gan nílẹ̀ Yorùbá, ó pọ̀ gan. Gbogbo ẹ̀yin wèrè yín náà tẹ́ ń dẹ́rù nǹkan bẹ́ẹ̀ wò, ẹ yọ kúrò nínú ìrìn àjò yín pé kẹ́ máa bímọ, kẹ́ máa fi kọ́jọba lọ́rùn, ká máa fi wẹ́ni tẹ olóṣèlú tẹ yàn sípò, kẹ́ máa fi wàhálà ayé kọ́ lọ́rùn. Olóṣèlú kan pè mí lánàá, ó ní kí n lọ wò ní constituency òun, gbogbo owó òwe school àwọn ọmọ àwọn tí àwọn jọ jẹ́ olóṣèlú pátá, òun lòun san, pé nítorí pé ìwọlé tán wọlé ní ìsìn, gbogbo owó school wọn àtọwọ́ òwe. Ó lè sọṣẹ́lẹ̀ àwọn tó jẹ́ kí ló single mother tán kàn bá wọn tán bá wọn ṣètò òṣèlú ilé àwọn ní gbogbo lẹ́tà, text message, ó ní kí n lọ wo orí fóònù òun. Ìyẹn náà ń kọ́. Níbo la fẹ́ bá yàrá já? Níbo la fẹ́ bá yàrá já nígbà tí ẹ bá ní bùkátà tẹ́ ẹ lọ ń gbé ká ẹmẹ́ni tẹ́ ẹ dìbò yàn pé kó wá tún ayé yín ṣe, tẹ́ ẹ lọ gbé gbogbo bùkátà àwọn ọmọ nǹkan kan tẹ́ ẹ lọ gbé kọ́ lọ́rùn láìsọ̀ ló bímọ? Ìwọ àtẹnìkan sàlẹ̀ jọjọ sun ọmọ yẹn, ṣẹ́kẹ́ tó máa sun ọmọ yẹn ní plan fún ìgbésí ayé yín ni. Ẹ tiẹ̀ máa fi títí kọ̀ǹpé àwọn tí ò lólóṣèlú tó fẹ́ lọ bá pé ẹ ṣàánú wa, fẹ́ sanwó lé. Olóṣèlú ó sọ iye èèyàn tí wọ́n sanwó lé wọn. Olóṣèlú ó sọ iye èèyàn tí wọ́n ti rán lọ lóyìnbó nítorí látàrí pé wọ́n dìbò fún un. Gbogbo àìmọye inú àwọn tí ò ní rántí pé yẹ kó nǹkan ó ní nǹkan tí ó fi kó gọ́ọ̀mẹ̀ntì, torí pé àbùkátà àdúgbò ni ó máa gbọ́. Ọ̀nà wọn sì dá, ọ̀nà tí wọ́n gbà ò dá, iná àdúgbò wọn ò tàn. Ilé tó jẹ́ priority ìjọba gẹ́gẹ́ nìyẹn o, ò ní jẹ́ kí ìjọba ó ṣe yẹn. Wọ́n sá máa mú títí wọ́n tó mọ̀ jù sápò tó mọ̀ fi jẹun láì ní ṣe nǹkan kan. Gbogbo kinní náà ìwà bàjẹ́ ni, ìwà bàjẹ́ ni. Ìwọ tó bímọ táwọn ọmọ rẹ sọ fún ọ pé olóṣèlú lọ̀rẹ́ àwọn, àwọn ń wá lọ, ẹ pẹ̀rú ẹni bẹ́ẹ̀ náà pé ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ kí Nàìjíríà ó mú forward rèé, ẹ̀yin lẹ̀ jẹ́ ó mú forward. Tẹ́ ẹ dún nídìí pé ẹni tẹ́ ẹ bá ti lè dìbò fún òun ló gbọ́ bùkátà gbèsè ayé rẹ. Olórí burúkú, ẹ̀yin lẹ jẹ́ kí lẹ jẹ́ Nàìjíríà ó tẹ̀síwájú. Ẹ̀yin ni, ẹ̀yin ni, ẹ̀yin lẹ jẹ́ kí lọ síwájú wà lórílẹ̀‐èdè tá a wà yìí. Wọ́n lé púpọ̀ rẹ̀ ilẹ̀ Yorùbá ló pọ̀ sí jù, ilẹ̀ Yorùbá yìí ló pọ̀ sí jù. Fine bara, fine bara. Ẹ dùn láwọn èèyàn lọ́rùn. A ní kọ́ rẹ̀ mọ̀ ṣe fọ́ rẹ̀, but ẹ dìbò fún yàn lẹ́fi dọ̀rẹ́ lẹ́ fi ń gba owó kiri lọ́wọ́ ẹ̀. Ẹ ní jẹ́ kó deliver, ẹ ní jẹ́ kẹ́ni tó ń deliver láyé. Ẹ̀yin gángan ní kòkòrò ajẹnirun tá à ń sọ, ẹ̀yin lájogún tí ń jalè Yorùbá. Ta ló mọ̀ tó ṣẹlẹ̀ sáwọn tó jẹ́ kọmíṣánná kankan náà ní gbogbo òkè ọdẹ, tó jẹ́ House of Assembly wọn bẹ̀, tó jẹ́ representative wọn? Àmọ́ bóyá bẹ́ẹ̀ ṣe gbẹ́sẹ̀ gbogbo gbowó lọ́wọ́ tán tán nìyẹn tí wọn ò mọ tán fẹ́ fowó ṣe láti fi defend ìlú wọn.
Ẹnìkan ní ọ̀rẹ́ òun tó ṣe just speaker, ṣe speaker náà pè ní àbí àwọn tó máa ń kí ló máa ń pè ní honourables yìí ti local government. Ó ní orúkọ kan tó máa ń fáwọn councillor yìí láàrin ara wọn, super. Ọ̀rẹ́ ẹ̀ tó ṣe super ní local government, òun nígbà tí wọ́n fún ní super yẹn, òkìkí bá kàn á, ó ti di super kìnnìkan kìnnìkan kìnnìkan. Ọlọ́run ọba ló ní kó kọ́lé, pé n tó ti ń dùn òun náà lọ́kàn ni pé kó lọ sàṣẹ̀ nílé lórí. Òun ní ilé mẹ́rẹ́ǹtì ni ò bá wà dìsìn ní Kwara ń bẹ̀ yẹn, ládùúgbò ibi tí wàhálà ti ṣẹlẹ̀ ẹ̀ ní dákọ̀ ìlú yẹn, gbogbo àdúgbò tí wàhálà ti ṣẹlẹ̀ yìí ni o, pé Ọlọ́run ọba ló ní ó nílé lórí, pé ẹni tí ó lọ Mọ́kà, ẹni tí ó lọ Jerusalem, ẹni tí ó lọ ìlú òyìnbó, ẹni tó ọmọ rẹ tí físà rẹ jáde tí ò tí ì rówó tíkẹ́ẹ̀tì, ẹni ọmọ rẹ fẹ́ lọ skul, ẹni tó ọmọ rẹ wọ institution, bí wọ́n ṣe ń gbé bùkátà lọ bá nìyẹn títí wọ́n fi parí ọdún 4. Wọ́n parí ọdún 4 yẹn, wọ́n ní bọ̀bọ́ yẹn ò ní mọ́tò nídìí mọ́, ẹsẹ̀ ní fẹ́rẹ̀ káàkiri ìgboro. Ilé yẹn ní tó jókòó tì. Àwọn náà ní sì kọ́kọ́ ń bó kọ́ rẹ̀ jẹ́ kiri pé ta ni ṣùgbọ́n ní nànàkúnà láwọn tó ṣe fún. Ó ní débi pé àwọn tó rán lọ lóyìnbó tó jọ rẹ̀ gan-an ìmí wọn gbàgbọ́ òun mọ́. Look at that. Ibo la fẹ́ bá yàrá já níbi gbogbo orú àwọn ìwà yìí? Ẹ mú ayé àwọn èèyàn ẹ run, bẹ́ẹ̀ ṣe run ayé ara yín, ẹ run ayé ẹni tó wà ní gọ́ọ̀mẹ̀ntì. Ẹ wo ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ tó tẹ bá ro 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 tẹ tó sọ tó sì yóò gbogbo ọkàn ẹ̀ kàn rí kó dojú rí bí ẹsẹ̀ télọ̀ ni. Àwọn èèyàn wa, ìwà bàjẹ́ ti pọ̀ jù, ìwà ilé kó rẹni níjànú, ìwà ilé kó rẹni níjànú púpọ̀ nílẹ̀ Yorùbá. Mo kàn bẹ̀ Ọlọ́run Elédùmarè ni kó bá wa dúró tilẹ̀ wa, kó má jẹ́ ká ilẹ̀ wa bọ́ sọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Lánàá a gba ìròyìn wípé ọwọ́ ba ìjọba wọgbó, ṣùgbọ́n ìjọba náà á rí yín bá wí láti bí oṣù 3 tá a ti ń pariwo àdúgbò yẹn. Ìgbà tí ìròyìn BBC ó gbé jáde lánàá, ó láwọn ìjọba ti wọ, agbófinró ti wọ ilẹ̀ gómìnà lọ, wọ́n dẹ̀ wọ àwọn ìlú, gbogbo àwọn ẹgbẹ́ ibi tí Kwara ti pa pẹ̀lú Kogi, pé ọ̀pọ̀lọpọ̀ agbésùmọ̀mí lọ́wọ́ bà lánàá tí wọ́n pa yánnayànna bá ti gbọ́nu bẹ́ẹ̀ bá ti máa gbọ́ ọ́nú ìròyìn náà nù, àtúntì gbọ́ lánàá. Inú wa dùn, ó dẹ̀ fi wá lọ́kàn balẹ̀ díẹ̀. Ẹ ti wá pa wọ́n, ẹlẹ́ ọwọ́ ti bà wọ́n tọ́wọ́ bà nígbà tí ẹ bá tó padà rí tó ló ṣẹlẹ̀ ń Benue, bẹ́ẹ̀ ṣe lọ́pàá wọn nù, wọ́n ti wọ́gbó, wọ́n ti ṣú ti gbogbo wọn tí wàhálà tó bẹ̀rẹ̀ lójijì. Àwọn tí ń dẹ́kínní yìí wò, ìjọba ò wá ráàyè wádìí, ìjọba ò wá ráàyè ṣe findings wọn láti mọ àwọn tí ń dán nǹkan kan yìí wò. Tó bá jẹ́ pé ìjọba bá serious, nígbà pé èmi nìjọba ni, àwọn sẹ́ríkì Fúlàní tẹ èèyàn káàkiri gbogbo àwọn emir wọn ló yẹ kẹ́ tọwọ́ wọn bọ̀wé. Níjọ́ tẹ́ bá tọwọ́ àwọn emir bọ̀wé, ìpè tá a bá tó gbọ́ pé bòròró pààyàn níbì kan ní tẹ́rítìrì yín, ní tẹ́rítìrì tẹ́ ti jọ̀gá, ẹ̀yin là ń bọ̀ wá gbé, ẹ̀ rí i pé kò ní sí bòròró tí ń pààyàn náà gbó mọ́. Ṣùgbọ́n ìjọba náà, ṣèjọba lóòótọ́ débẹ̀ nítorí wọn faraya pẹ̀lú ọ̀rọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu lánàá nù. Ẹ má ti torí pé ẹ̀ ń wá ètò òṣèlú, Ọlọ́run ní máa gbéyàn débi gbogbo bí tẹ́ ẹ délé ní pátá, ẹgbà pé Ọlọ́run ló ṣe fún yín. Ẹ̀mí tí ń bẹ lọ́rùn yín tẹ́ ẹ fẹ́ mí dòní, ẹ gbà wípé ìyọ̀ǹda Elédùmarè ni. Tí ò bá sì yọ̀ǹda rẹ̀, sẹ́yìn tí ayé ò tiẹ̀ mọ ti ń jẹ́ Bọ́lá Ahmed Tinubu, ìyọ̀ǹda rẹ̀ ni. Tẹ́ ẹ bá ti wá nígbàgbọ́ bẹ́ẹ̀, ọkàn yín ò fúyẹ́ lórí 2027. Eléyìí tẹ́ ẹ ṣe lọ́jọ́ ní Ọlọ́run ni, kì í ṣe èèyàn. Àwa kàn fi gbìyànjú gbé lẹ́sẹ̀ ni, wàláì Ọlọ́run ni. Lábẹ́ kọ́mẹ̀ntì mi, fídíò tí mo ṣe lánàá, arábìnrin kan wá bẹ̀, Bóyá ọkùnrin ni wọ́n ń pè ní Rẹ̀mí, Rẹ̀mí kinní kan. Àwọn èèyàn mi ó ti lọ wò ó sì mọ̀ nǹkan bó ṣe mẹ́ńsàn rẹ̀ yẹn, wọ́n á lọ wò ó. Rẹ̀mí lórúkọ ẹ̀. Ó wá sọ̀rọ̀ kan, kò ní ṣe pé ó bá mi jà o, kò bá mi jà, kò dẹ̀ sọ̀rọ̀ tó jù, ṣùgbọ́n kọ́ṣà tó béèrè yẹn ó mọ́gbọ́n dání gan. Ó gba àpérò lé lórí. Òun nìkan tí mò ń sọ̀rọ̀ lé lórí lórí ọ̀rọ̀ àpérò. Ṣùgbọ́n mo fẹ́ kékeré kan lọ yé ìran Yorùbá tó pàtàkì jù tá a ti kíyè sára. Tá a bá sọ fún èèyàn pé eléyìí ò da, tọ̀hún ò sunwọ̀n, bó o lè ṣe fẹ́ take a decision láàrin yẹn, òun ni question tó béèrè lọ́wọ́ mi. Ó ní tí ẹ bá ní ẹ̀ ní ṣe ti bàbá Bọ́lá Ahmed Tinubu 2027, ó ní ṣe ti Àtíkù ní ká ṣe àbí ti Òbí? Ó béèrè question yẹn, inú mi dùn. Mo wá rí pé question yẹn lálàyé, ó ní àlàyé gan. Yorùbá ọ̀gọ̀, Yorùbá gbọ́n. Àwọn tó gọ̀ nù ran Yorùbá ló pọ̀ ju àwọn tó gbọ́n lọ. Òmùgọ̀ tí ń bẹ láàrin wa wọ́n lé lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́. Àwọn tó gbọ́n bẹ́ntì báyìí ni wọ́n. Torí ẹ̀ ni Yorùbá ṣe máa ń pọ̀ wípé tá a bá yan gúgúrú fáfọ́jú, èèyàn máa ń súfèé ni. Afọ́jú ò lè trust yẹ láíláí, toró mọ̀ pé wọ́n pé jòun lọ. Òun gbogbo brain lòun ó sílẹ̀, kò lè sí ojú lẹ̀ mọ́, ojú ti fọ́ tí ó fi rí ti ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ọpọlọ ẹ̀ ní ó mọ̀ sọ fún pé ẹni tí ń bá òun yẹn gúgúrú tó dákẹ́ fẹ́ mu yìí, ṣé kìí ṣe pé jẹ́ gúgúrú lẹ́nu? So o gbọ́dọ̀ máa súfèé tó fi mọ̀ pé à ṣe bẹ́ẹ̀ nu tí ó fi jẹ gúgúrú ní tí ń fi ń kọrin yìí, possibility wà pé kò jẹ gúgúrú mi. Ṣe ti rí tíńkì afọ́jú? So tíńkì afọ́jú ni ẹ jẹ́ à lò. Tíńkì afọ́jú mo fẹ́ ká lò nínú ìrìnàjò tó wà nílẹ̀ yìí. Bàbá Bọ́lá Ahmed Tinubu òun ní yan gúgúrú fáfọ́jú. Àwa tá a wá ní àmọ́ àárí níṣẹ́ yan, òun ní wàá fọpọlọ ṣe fún wa. Ṣùgbọ́n òun ò fẹ́ fọpọlọ ṣe, òun fẹ́ máa ṣe ní gbáǹkó pé ẹjẹ́ àtọ́jú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà á, ti ń jẹ́ wọ́n máa ní pírọ́blẹ́mù nìyẹn. Ìgbà tẹ́ ẹ bá rí wa lẹ máa ń kàwá kéèyàn, tán bá ti rí wa mọ́ wọn ò ní kàwá kéèyàn mọ́, àìṣe èèyàn. Ìdí nìyẹn tọ́rọ̀ Yorùbá fi gba àpérò. Àpérò in the sense that tí bàbá Bọ́lá Ahmed Tinubu bá lọ ẹlẹ́ẹ̀kejì nílẹ̀ Yorùbá yìí, àádọ́jọ́ jókòó sọ ni, kò dàbí ti tẹ́lẹ̀. Ìdí ibi tí kìíní ń lọ, mò ń sọ gbogbo àwọn èèyàn rò péré ni. Ẹ máa campaign bá àwọn èèyàn sì máa campaign against yín. Ẹ máa dé àwọn èèyàn dẹ̀ máa tú. Torí ìrìn àjò yín à ń rí bígbà tẹ́ ń tàn wá. Àárín yín lẹ́ni tó straight forward pẹ̀lú ìran Yorùbá. À ń béèrè question lọ́wọ́ yín pé tẹ́yìn bá kú ń bẹ̀ tán, kí ni preparation tẹ́ ẹ ṣe fọ́jọ́ ọ̀la ilẹ̀ Yorùbá? Kò sí. Ìyà tí ń jẹ wá bọ̀ látayébáyé lọ́wọ́ àwọn ará bíi nísìnyí jẹ wá lọ́dá. Tó yẹ kí àwọn pípọ̀ yóò máa gbéná wojú ẹni tó ní ẹni ní mùsàn. Tó yẹ kẹ́ni tó lẹ́ni ní mùsàn ó máa mú kíkan. Ó ní wàhálà tó wà nílẹ̀ tó jẹ́ kí n máa sọ̀rọ̀. Nígbà tí mo wá ṣàkàwé pé Buhari láwọn, nígbà tí Buhari wà ní gọ́ọ̀mẹ̀ntì, táwọn èèyàn rẹ̀ bá ṣe sọ fún níbì kan, tẹ́nìkan bá jágbe mọ́ wọn, Buhari Àbújá ni ó ti máa fọhùn. Gbogbo pépà ilẹ̀ Yorùbá ni ó gbé. Yóò send DSS, yóò send kinní kan, yóò send wá, yóò send ẹ̀yìn. Ẹ̀yìn wá débẹ̀, ta ní èèyàn tiwa ní ọmọ ẹni oníṣẹ́ni bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sí di ọmọ ẹlòmíì tẹnitẹni. Àwa gbé yín débẹ̀ tán pé bàbá yìí ti débẹ̀ o, ìyàwó gbọ́dọ̀ jọmọ Yorùbá mọ́. Ìfún tá a bá tiẹ̀ ní tí ì máa làmìlaka báyìí, ọkàn wa ó balẹ̀ láti rìn lórí ilẹ̀ wa. Èyí lórí ilẹ̀ wa gan àlérìn káyán fáńdá, despite pa alẹ́ ni nímú nímú sàn, àwọn amú kíkan lójoojúmọ́. Ìbéèrè tẹ́ ẹ béèrè ń pé sóbì la wà fún àbátìkù àti Àtìkù àtòbí gbére ní tí Yorùbá ń dìmáàndì fún ni pé ẹ fún wa lẹ́tọ̀ọ́ wa, ẹ jẹ́ kóníkàkó máa bá tiẹ̀ lọ, àṣemọ́. Ní tí Yorùbá béèrè nu. Tí Yorùbá tí mò ń sọ ò bá yé yín, Rẹ̀mí àbíkílẹ̀ pé ó kọ yín sóbìnrin ní àbọ́kùnrin, àṣemọ́. Orin tí Yorùbá ń kọ lẹ́nu nu. Ẹ̀yẹ jáde ta kẹ́ sọ pé ẹ̀ ṣe máa ń kẹ́ wá gbọ́n táwọn èèyàn sọ.
Tipátipá ẹ mọ̀ kéèyàn máa fi tipátipá, wọ́n ní tipátipá ń sòkò tó fi bọ̀dí òkú. Òun nìkan tá àjọ ń ṣe papọ̀ pẹ̀lú àwọn aráabí. Ṣé Fúlàní fẹ́ràn wa ni? Ṣé Ìgbò tí ń dúró lójú wa báyìí látayébáyé páwọn làwọn nílẹ̀ wa? Ṣé àwọn lọ́rẹ́ wa? Àwa fọ̀tá yíra, àwa rẹ̀ ní gbèjà wa, ìwà láàní máa bínú, ní tí ń já máa bínú nìyẹn náà. Adẹ̀lé níyìn níbẹ̀ tó bá já àwọn aláwùsá náà nìyẹn bẹ́ẹ̀ ni. Mo rántí ní 80s nígbà táwọn IBB ń rúlù, àwọn mọ́là máa fọ́ àwọn ìyá wa létí láàrin ọjà ni, tí wọ́n fọ́ ìyàwó lé létí tó bá sọ sọkúsọ sí wọn, wọ́n fọ́ létí, wọ́n náyàn, wọ́n mọ́ bẹ́ẹ̀ gbá sáàrin ọjà, wọ́n fi gún ẹni tó bá wù wọ́n. Nígbà yẹn láti gbọ́dọ̀ pé ah, Abíọ́lá ló mú wa dìbò Abíọ́lá dìkudì pé tábíọ́lá bá wọlé àbọ̀ kúrò nínú gbogbo wàhálà yìí. Abíọ́lá náà wọ́n tó pa á lójú wa. Ẹ̀yin wá débẹ̀ tán, àwọn aburú gbà yẹn tó wá ń ṣẹlẹ̀. Àwọn ọmọ aláwọ̀ wọ́n máa fi kalẹ̀ wá mú nílé bàbá wa. Ẹ̀ wá láàní bínú sí yín, á bínú sí yín. Bàbá Bọ́lá Tinubu bí tá tẹ́ ti ṣẹ̀ wá nìyẹn, tẹ́ ti ṣẹ̀ wá nù, á bínú sí yín. Ẹ̀ tún wá ní rí wa kẹ́sì wá ní pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú ọ̀rọ̀ ọjọ́ ni, kò ní sí yẹn bẹ́ẹ̀. Ẹ mọ̀ sí bẹ́ẹ̀ ni pé ẹ gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ lọ́dọ̀ wa, táwa lè yan wa, tá lè yan tiwa táwa fẹ́ gbẹ́kẹ̀lé. Tẹ́yìn fún béèrè question lọ́wọ́ mi pé sóbi la wà dìbò fún, ṣé Tinubu la wà dìbò fún tí ò ṣe tiwa, tí ò ní tiwa rò? N tó mú mi sọ̀rọ̀ nu. Rẹ̀mí, ẹ̀yin ni mo bá wí. Èsì tí mo fún yín yìí, mo fẹ́ kẹ́ ẹ lọ́jọ́ kẹ́yìn náà rò dáadáa. Téèyàn bá ń yan gúgúrú fáfọ́jú, èèyàn máa súfèé ni, èèyàn máa súfèé láàfin mọ̀ pé ń ṣe tiwa, ṣùgbọ́n ẹ̀ wá ń ṣe ní gbáǹkó, kò sí ní tí ó ṣẹlẹ̀. Adẹ́tẹ̀ ò lè fún wàrà, ṣùgbọ́n lè da wàrà nù. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ wọ 2027, ilẹ̀ Yorùbá lẹ́tí kọ́kọ́ rí danran. Àṣírí mo gé fún yín ẹ̀, plan ń lọ, àwa náà ní plan, alétò, àní táǹfin rò bẹ́ẹ̀ yìí ṣe ń ro tiwa pé ẹ̀fẹ́ yẹn wá jẹ, làwa náà ronú bá ti yẹn ń jẹ tọ́lá àmọ́ pé ìwúlò fún wa. Ìdí nìyẹn tó jẹ́ kí n wá kí n sọ̀rọ̀ bẹ́ẹ̀ lánàá. Ṣe báwa la ṣiṣẹ́ fún yín ní 2022/23, tá a fẹ̀mí wa lélẹ̀, tá a fẹ̀mí rọ̀, ó ní èèyàn ó ní tá a forí là nítorí títí ní 2023. Gbogbo àwọn tó wá ń ṣe títí ilé ní mélòó wọn ló jáde ńgbà yẹn táwọn arìn inú òkùnkùn kiri? Ṣé ẹ mọ̀ mí ni? Àbẹ́ rí mi rí? Àbí mo ti wá bá yín pé tó pé mo bá yín ṣe election, ẹ fún mi lówó, àbí ẹ bá mi ṣe kankan? Mi ò tọrọ lọ́wọ́ yín náà, mi ò dẹ̀ béèrè kankan lọ́wọ́ yín rí pé ẹ wá fún mi. Mi ò tọrọ jẹ lọ́wọ́ yín rí. Inú mi dùn pé Ọlọ́run ò sí mi bẹ́ẹ̀. Mi ò tọrọ lọ́wọ́ yín rí, mi ò tọrọ lọ́wọ́ yín rí. Kì í sì ṣe torí yẹn níbi mi bọ̀. Ẹ ṣe dáadáa fáwọn èèyàn wa, ẹ jẹ́ káwọn èèyàn wa, ẹ jẹ́ káyé wọn nítumọ̀, ẹ jẹ́ wọn fíìlì pé ọmọọba làwọn náà. Báwọn ará abẹ́ ṣe máa fíìlì pé ọmọọba làwọn láyé Buhari, ẹ jẹ́ àwa náà fíìlì ẹ̀, ẹ jẹ́ ká fíìlì pé ọmọọba ni wá, ẹ jẹ́ ká fíìlì pé àwa náà lẹ́ni ní musan ètí ń dùn wá nù, tí ń jẹ́ ká máa fẹ́ ònú wa hàn. Anírú yín wọn wá ń pa kúkúrú, wọn pa gógùn ilẹ̀ Yorùbá. Àwa rẹ ni sọ pé káì, ẹ má pa wọn mọ́. Àà, yóò dùn yẹn, kò sẹ́ni náà lábẹ́ ọ̀run tí ò ní dùn. Ẹ wá níyàn ní sọ àà ní máa wojú yín. Á wo bàbá, a máa wo àfi kíkí ní stop. Ẹnìkan sọ pé ṣe bí Ìlọrin, ṣe bí àwọn Kwara, ṣe bí North Central ni wọ́n. Tá bá jẹ́ North Central, ṣé wọ́n ṣe Yorùbá ni? Àbó lórí burúkú ọ̀rọ̀ wo nìyẹn? Ṣe bó ṣe náà àwọn olórí burúkú yìí ṣe débẹ̀ tó fi kó Kwara mọ́ North Central? Kí ni jẹ́ North Central nílẹ̀ Kwara? Ìlànà bàbá tiwa ni, property tiwa ni, àdèmọ̀ nǹkan tá ń jà fún. Bó ṣe rí nù, kò jù bẹ́ẹ̀ lọ lórí ètò ilé nìyí. Gbogbo oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ń dó tiwa lórí ètò, gbogbo ẹ̀yin tẹ́ ń náwó sí wa lánàá, tẹ́ ẹ ní kẹ́ fún wa lówó credit, mo dúpẹ́ gan, mo mọ̀ lóore, mo dúpẹ́ gidi gan. Láti Italy, chief mi, Chief Sapetu, mo mọ̀ dárúkọ yín láàárọ̀ yìí ni, mo dúpẹ́ o, mo mọ̀ lóore gidi gan, mo dúpẹ́, mo really appreciate, ẹ ṣé gan, mo dúpẹ́, ẹ ṣé gan. Ọlọ́run ọba láàánú kò ní kàtún rí wa lórí ìkànnì yìí títí tá a tún fi máa mú àkọ́tún ètò míì wá. Èmi ti yín tòótọ́, bàbá àṣà.
Sẹ́yìn mọ́tò.
Mọ́tò black jẹ́ pé wọ́n ti gbé wọnú wọ́dà.
Inú igbó ni.
Wọ́n jáde láti inú igbó ìwà níṣẹ́.
Mọ́tò tẹ̀sí fẹ́ escape o.
Fulani herdsmen. See? See? Just now. Fulani herdsmen. Yeah, this is Lagos Benin Ore Expressway. Just now, see. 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 See them.
Àwọn tí wọ́n gbé yẹn wọ́n dá.
Na inside this bush they enter. Inú igbó yẹn lọ́wọ́.
Ẹ sọ ṣẹ́rí àwọn arẹ́lẹ̀ àti ìjà, ṣùgbọ́n nǹkan jà fún gan nǹkan.
Daddy mu na ebe a.
Ṣáwọn nìyẹn?
Àwọn ni.
Ṣáwọn Fúlàní yẹn nìyẹn?
Wọ́n ti mú màkàn lọ.
Wọ́n ti mú ẹnìkan lọ
Wọ́n ti mú lọ, wọ́n ti mú wọnú. Mò ń wò wọ́n báyìí, wọ́n mú wọnú títì.
Daddy be that.
Yes, oh, daddy.
Ó yá, ìpàdé dàpọ̀ mọ́tò ti mú.
Come down, bánu moto, bánu moto.